Àkọ́kọ́ ni ti ọmọ ilé ẹ̀kọ́ tó ń lọ́ọ́ jókòó ṣe ìdánwò WAEC tí wọ́n ń ṣe lọ́wọ́, tí àwọn ọlọ́pàá tí wọ́n yìnbọn pa. Báwo ló ṣe wáyé? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ni àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, kí ni wọ́n wí? Kí ni wọ́n sọ fáwọn oníròyìn? Màá mú wá fún yín tí ẹ sì gbọ́. Àdúrà mi ní kọ́bẹ̀ Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa dáàbò rẹ̀ bò wá. Aburú ó kéré ni ó tóbi ni, kó mọ́ ṣọ̀kan gbogbo wa, ká má ràrìn fẹsẹ̀ sí. Ó lágbára o. Màá mú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, màá mú wá fún yín lórí ètò fún tèní. Bákan náà, Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́ ó gbóná jainjain lónìí, ó sọ̀rùkù lálálá débi wípé àwọn aṣòfin kan wọ́n gbéná wojú ara wọn lásìkò ìjíròrò lórí àtúnṣe sí ìwé òfin tí ń ṣàkóso àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba nílẹ̀ Ìbàdàn tí wọ́n gùn lé lọ́sẹ̀ tó kọjá. Kí wá ló ṣẹlẹ̀? Kí ló wáyé nílé ìgbìmọ̀ aṣòfin lónìí, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2025? Màá mú wá fún yín èrò àti ìwòye àwọn èèyàn lórí rẹ̀. Bákan náà, àwọn ẹgbẹ́ kan nílùú Ìṣẹ́yìn, àwọn náà ti jáde, àwọn náà ti ń béèrè fún pé kán má yọ ọba àwọn sẹ́yìn o, ìyẹn Asẹ́yìn tìlú Ìṣẹ́yìn, kán má yọ kúò nínú àwọn ọba tó yẹ kí ọmọ jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó fi jẹ́ rotational. Ẹ farabalẹ̀ kí ẹ jẹ́ kí n mú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀ wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà níwájú wa. Ẹ má tì í lọ o, a sì wà lórí ètò, à ń padà bọ̀.
Otasansan rédíò and TV.
Ẹ káàbọ̀ padà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára Adẹ́dàá. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Àwa àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láfi gbárí ayé wa lágbára Adẹ́dàá. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, ní ìlú Ìbàdàn, ní àgbègbè Alákíá ní Old Ife Road nílẹ̀ Ìbàdàn, ní tòsí Gbági, ìṣẹ̀lẹ̀ ńlá tó bà nínú jẹ́, tí ó bani lọ́kàn jẹ́, ó wáyé láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2025. Nínú ìṣẹ̀lẹ̀ yẹn, ó ní ọmọkùnrin tó jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdánwò WAEC lọ́wọ́ ló ti pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò tí àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn àwọn OTMA, tí wọ́n ń gbìyànjú láti mú awakọ̀ kan tí ó rin ìrìnkúrìn, tó wàwàkuwà ní ojú pópó. Ìgbà tí wọ́n ń gbìyànjú láti mú ọkùnrin tó wá tí wọ́n ní ó wàwàkuwà lójú pópó yẹn, tí wọn ò rí mú, tí wọn ò bá, ó ní ọ̀kan nínú àwọn ọlọ́pàá ló yìnbọn láti jẹ́ pé bóyá ó fẹ́ gbìyànjú láti yìnbọn sí táyà ọkùnrin yẹn pé tí ìbọn bá ba, tí táyà rẹ̀ bá fọ́ o, ó ṣeé ṣe kó dúró káwọn tètè mú un. Nínú ìgbìyànjú ọlọ́pàá yẹn, ó ní ìbọn tó yìn lọ́tà ti lọ bá ọmọ tí dẹ́rẹ́bà yẹn tó gbé sí inú mọ́tò tó ń gbé lọ sí school láti lọ kọ WAEC. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní ọmọ dẹ́rẹ́bà yẹn náà ni ọmọ tí ìbọn bà yẹn, torí pé ọkọ̀ tá à ń sọ yìí, private car ni. Òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ṣùgbọ́n àwọn tíṣẹ̀lẹ̀ sojú wọn, wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀. Kí ni wọ́n wí? Kí ni wọ́n sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín kí a tó tẹ̀síwájú.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Tèmi ní Ayọ̀délé.
Ayọ̀délé.
Ayọ̀délé Sẹ̀sán.
Ayọ̀délé Sẹ̀sán. Kí ni tó ṣẹlẹ̀ tí ó fa wàhálà ní wẹ́dọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́tò yẹn jáde láti Àbàọ̀dẹ ní Alákíá.
Irú mọ́tò wo ni?
Bíi káṣá. So ó jáde láti Àbàọ̀dẹ, ó gbé ọmọ ẹ̀ lọ sún àwọn méjì ní ẹ̀yìn. So ọlá junction Àbàọ̀dẹ dẹ̀ ní kò jìnnà sí Ọlátúndù tó ń gbé ọmọ lọ. So ó ń wò pé Ọlátúndù ní school Ọlátúndù náà lọ.
Ọlátòdò ni wọ́n ń gbé ọmọ lọ.
So ó ń wò pé ibẹ̀ yẹn, junction yẹn ò jìnnà síra. Ó dà pé mọ́tò yẹn wá gba wọn wò yẹn pé kó sáré gbé ọmọ sí school. So àwọn mọ́tò ọtí máa yẹn bọ̀ àtàwọn parade. Bó ṣe rí wọn, òun náà sáré padà. Ó wá fẹ́ lọ tó ọ̀nà Alákíá, wọ́n wá pursue ẹ̀. Wọ́n ṣe pursue ẹ̀, bó ṣe padà sí junction airport, ó wá wọlé sí airport tí wọ́n wè. Bó ṣe wọlé sí wọ́n wè yẹn, àwọn ọlọ́pàá yẹn àmọ́ next thing ni pé àtẹ̀gbọ́ ó release bẹ́ẹ̀ lọ́wọ́ kan. Ọ̀tá bẹ́ẹ̀ wọlé sẹ́yìn boot, ó jáde lára seat lọ wọlé sí ara ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ ti kú báyìí. Ọmọ yẹn ti kú báyìí, wà ní wẹ́fíà báyìí.
Torí pé wọ́n gba one way.
Torí wọ́n gba one way.
Àwọn kan náà wọ́n tí wọ́n ń gbé lọ pé ó fẹ́ lọ sí WAEC.
Wọ́n fẹ́ lọ ṣe WAEC ni wọ́n ṣẹ̀ sáà lọ́wọ́. So wọ́n gbèdé wọ́n fíà, wọ́n ní ká máa gbé lọ UCH. Wọ́n ṣẹ̀dá padà báyìí, ó ti kú.
Ṣé wọ́n gbé dé UCH?
Wọ́n gbé sí dé UCH, wọ́n á dá padà.
Sí wẹ́fíà.
Sí wẹ́fíà báyìí.
Kò pé òkú ni wọ́n gbé wá.
Wọ́n ti kú láti bí wọ́n tó gbé bẹ́ẹ̀.
Àwọn ọlọ́pàá tó yìnbọn yẹn?
Ọlọ́pàá tó yìnbọn yẹn, àwọn èèyàn dúró tì wọ́n, but next thing ni pé wọ́n sá lọ. So ẹ̀kan tó dẹ̀ rí mú ni.
Àwọn ọlọ́pàá nìkan ni àbí àwọn?
Ọlọ́pàá àti ọtímà.
Ọlọ́pàá àti ọtímà ló wà nínú ẹ̀.
Àwọn ló ń lé. Ọlọ́pàá àti ọtímà ló wà ní mọ́tò tó ń lé. Ọlọ́pàá ní mọ́tò, ọtímà wà ní mọ́tò tí wọ́n ń lé mọ́tò yìí torí gbogbo àwọn ohun.
Àwọn ọlọ́pàá yẹn wá ń kọ́ báyìí?
Àwọn ọlọ́pàá yẹn tó yìnbọn, ó ti sá lọ. Ọlọ́pàá tó yìnbọn ti sá lọ.
Ọlọ́pàá tó yìnbọn ti sá lọ.
Ó ti sá lọ. Sọ ilé táwọn èèyàn rí mú bí ó dà pé àwọn ọlọ́pàá ti wá rescue ẹ lọ nínú àwọn ọlọ́pàá tó yìnbọn yẹn tó mú síbí.
Nínú àwọn ọlọ́pàá tí wọ́n wà bẹ́ẹ̀ ńgbà tí
Nígbà yẹn, wọ́n lé ọ̀kan mú. Sọ ẹ̀yọ̀kan yẹn la mú wá sí wẹ́fíà. Àwọn ọlọ́pàá wọ́n ti wá rescue rẹ̀.
Station wo ni àwọn ọlọ́pàá tó wá?
Station yẹn gangan la ti mọ̀. Station yẹn gangan la fẹ́ mọ̀.
Cover area yìí.
Àwọn gbági ló cover area yìí. So station yẹn gangan tó ti wá la ti mọ̀.
Alábàtà náà ọlọ́pàá ẹ̀ ti wá. Alábàtà náà ti wá. Ẹ abẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ó ní ó bí àwọn ọmọ tá a sọ yìí. Àná ló sì gbé ọwọ́ sọ́fíìsì ọmọ. Mo ra mínírà mẹ́ta fún ọmọ ìbejì. Ara àwọn ìbejì ẹni tó pa yìí. Mo ra mínírà mẹ́ta fún ọmọ tó ní pé òun fẹ́ lọ gbé ṣe WAEC, pé kan wọ́n ní WAEC láàárọ̀ yìí. Wọ́n wá lọ gba wọ́n wẹ̀ láti Adégbà pẹ̀dẹ̀ ńlẹ̀. Ó dẹ̀ sá fún yín, wọ́n ní ẹjọ́ kọ́ yìnbọn láti ní Alákíá tíbọn yóò bá. Ó wá ní airport torí Gislord làwọn ọmọ yẹn máa gbé uniform Gislord tó wà ní airport. Olówó lọ́rọ̀ ọmọ yẹn. Wọ́n wá ní ó tó kan ló wá block ẹ̀ ní òye kó rí airport. Ibẹ̀ náà lẹ ti block ẹ̀. Ibẹ̀ náà lẹ ti yìnbọn mọ́ mẹ́. Wọ́n bàbá wọn sọ ní ìsìn pé tó fẹ́ ni pé kí wọ́n máa gbé ambulance ló gbé kọ́mọ ẹ lọ sí secretariat. Òun fẹ́ kí gómìnà, òun fẹ́ kó gbọ́ sí gbogbo tó ṣẹlẹ̀ yìí. Tó bó ṣe jẹ́ nìyẹn sà.
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ tí a mú wá fún yín yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn aráàlú tíṣẹ̀lẹ̀ yẹn sojú wọn tí wọ́n bá àwọn oníròyìn sọ.
Ṣùgbọ́n Ilé Ìgbìmọ̀ Asòfin nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà ti wá dìde sọ̀rọ̀ yẹn torí pé wọ́n jíròrò ìṣẹ̀lẹ̀ yẹn nínú ilé lónìí lásìkò ìjókòó lé wípé ṣó yẹ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀. Kí ni àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin, kí ni wọ́n sọ gẹ́gẹ́ bí ohun tó wáyé nínú ìjókòó lé lórí ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́. Oyo State House of Assembly has taken a strong stance on the recent incident where a secondary school student was fatally struck by a stray bullet allegedly fired by a police officer in Ibadan. The House described the incident as painful and unwarranted and resolved to take several steps to ensure justice is served. The incident was brought to the House by Honorable Olasunkanmi Babalola, the deputy leader of the House, under a matter of urgent public importance. According to him, the incident occurred on Tuesday, May 20, year 2025, where a police officer pursuing a suspect along Gbagi Market Road in Ibadan discharged live ammunition in a public space, resulting in the death of the student who was on his way to a WAEC examination center. The House expressed deep sorrow over the incident and commiserated with the family of the deceased and deceased students and the entire Ibadan community. Members of the House who were visibly shaken by the news called on the Oyo State Commissioner of Police to immediately commence a thorough investigation into the incident and ensure that the officer responsible is identified and prosecuted according to the law. This call for investigation and prosecution is aimed at bringing the perpetrator to justice and providing succor to the family of the deceased students. The House further resolved to urge the executive arm of government to provide psychological support and financial compensation to the bereaved family. This support is necessary to help the family cope with the loss of their lives, of their loved one, and to ensure that they receive the necessary assistance during this difficult time. The House also resolved to urge the Ministry of Information and Orientation to embark on a statewide awareness campaign on citizens' rights and police conduct. After deliberating on the sad incident, the House constituted an eight-man committee to be led by the Deputy Speaker to visit the Oyo State Commissioner of Police on Thursday and report to the House immediately. The committee will work to ensure that the incident is thoroughly investigated and that those responsible are held accountable. The House appealed to the Inspector General of Police to ensure clear directive prohibiting the reckless use of firearms in public places and to ensure officers undergo regular training in responsible crowd and suspect management. This appeal is aimed at preventing similar incidents from occurring in the future and promoting a safer environment for citizens. Gẹ́gẹ́ bí ohun tó wáyé nílẹ̀gbìmọ̀ asòfin lórí ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí tó bà nínú jẹ́ ní ìlú Ìbàdàn lénìí òun nìyẹn, níbi tí ọmọ akẹ́kọ̀ọ́ tó ń lọ ṣèdánwò WAEC tó ti gbẹ́mìí mì. Ẹ jẹ́ kí n mọ èrò àti òye tiyín láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára Adẹ́dà. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé o, Àdúpẹ́, àmọ̀rírì yín.